Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọlọ́run ní orí bẹ́ẹ̀ ògo láti mú sí tó fi wọ̀lú Èkó. Ó sọ ọ̀rọ̀ àná, ó náwó mú sí. Ó sọ ọ̀rọ̀ àná, owó àná ló ná. Ọgọ́rin ká sọ lọ́wọ́. Ó ná owó àná nílẹ̀ ọ̀báká ọlọ́ọ̀fẹ́ fún ọṣọ. Ọkọrin ká sọ lọ́wọ́ mọ́nà. Ọmọ mi tó mórí jùlọ sójà. Má fi mo rí ó kẹ́rì èso ọkọ mi ó. Yíká ọmọ mi tó mójú lọ sọ́jà. Ọmọ àdúgbò mi tó mójú lọ sọ́jà láìpẹ́ kúrú. Àbúrò olórí ogun Titans. Wọn kì í gbé náà ṣiṣẹ́. Wọn kì í gbé náà. Ọmọ mi tipẹ́tipẹ́. Látàrí Ìbàdàn poli. Àbí àjùmọ̀ Bàṣọ́à láti bàbọ̀ gbogbo di romance. Láyé navigator tó bá ti dé, ó máa gba kọ́kọ́rọ́ navigator mọ́lẹ́ lábàgà mi àlàáfíà ó máa gbé jáde ní. Ibi ó bá ń gbé lọ làbàgà máa ṣe kò yé mi. Tó bá dalẹ́ ló máa gbé padà. Ẹgbẹ́ ọmọ bá ti wà tipẹ́. Ọmọ mi tó yìí o, ó ṣe Abraham Mọ̀dáyé olórí ogun Titans. Alákàdá ọmọ mi alákàdá ní ètò ẹ̀. Ó yà tó ẹ̀ alákàdá lẹ́ẹ̀sọ́kùnrin. Ẹni ọlá ó ṣàmì gbé mi. Àfíìsì ó ṣàmì gbé mi jẹ. Bí ìṣàmì jẹ́sà ó ṣàmì wọlé látẹ̀yìn. Ọ̀gá rẹ̀ èsì lọ́wọ́ o. Ilẹ̀ òsókè. Ọ̀gá lọ́wọ́ rẹ̀ ló jẹ́ ìka. Sọ́yìn ìfọ̀jíjẹ yọ̀bẹ̀ rí ayé mi kí ìwà kọ́. Ìfọ̀jíjẹ yọ̀bẹ̀ rí ayé mi kí ìwà kọ́. Àwọn olófo ló máa bínú òkòkò. Owó máa mi wálé, ọmọ máa mi wá o, kàdé rí bá ní ṣe. Michael Jackson náà ò ṣojú Pasuma wọ́n dá lọ ìdájọ́ fẹ́ láyé. Yàsí, hallelujah, hallelujah, hallelujah. Oṣù Kit Abiola. Máyà ọ̀rọ̀ Kit Abiola. Ọmọ onílù Kwara ní àbúrò bàbá. Ọmọ mi aláàbí bá a sọ ọ̀rọ̀ ṣe Kit Abiola. Tọ́jú yahoo sọjà àgbà. Ọmọ ẹgbẹ́ yahoo sọjà àwọn yahoo sọjà mọ̀ yahoo sọjà yóò. Hallelujah. Àwọn tọ́tọ́tì. Ìyànjú wọn bá wà. Àwọn aláàbí àdébẹ̀ àjẹ́ wọn. Àwọn bá àti. Ẹja ọkọ̀ Miami Ebu director. Jagunjagun 1, Jagunjagun 2. Ìyẹn máa tó jẹ́ àdé màṣẹ. Ìyálóde là sọ lọ́wọ́lọ́wọ́. Níbi náà yìí, ìyálóde lè sọ pé ẹ lọ tì mọ́nù túbù. Àwọn èèyàn tó bá ti jẹ́ ìyálóde, ẹ ṣe àwọn èèyàn jagunjagun, àwọn èèyàn pàtàkì pàtàkì. Àwọn náà jẹ́ ìyálóde tó bá tún wá rí director, yes director, living legend director. Lẹ́tọ̀ọ́ báyọ̀ ní ọmọ ti já ní o. Èèyàn ta fíìsì o, ẹ̀yìn lára.
Production manager. Alábú ẹ̀rọ ẹ̀sẹ̀ ò ṣé Báyọ̀ ò ti dè. Ẹ Yorùbá pọ̀, ó fẹ́ lè pa mí. Yorùbá pọ̀, ó fẹ́ tún Yorùbá ṣe mí léṣe. Yorùbá pọ̀, Ọlọ́run ló ní kémi náà kí wọ́n láti ilẹ̀ Yorùbá ibà ṣe ẹ̀mí ìlú Kwara ògúnlẹ́gúnlẹ́ Adébáyọ̀ ti jáde. Báyọ̀ mélòó yóò Yorùbá pọ̀ wá. Bàbá Yorùbá ti generation ọ̀yọ̀yọ̀. Bàbá Yorùbá ti generation tiwa. Adébáyọ̀ ti jáde ní ẹ̀rọ. Òṣè Bọ́lá mọ̀dáadáa ní ẹ̀ Bọ́lá. Àwọn tí mẹ́rin lára ẹ̀ṣọ́ l'Amẹ́ríkà Bọ́lá Bọ́lá. Òṣè Bọ́lá mọ̀dáadáa ní ẹ̀. Àwọn tí mẹ́rin lára l'Amẹ́ríkà àwọn ṣọ́. Lẹ́nu Báyọ̀ ti jáde o. Òṣè Bọ́lá. Owó mọ̀dáadáa ní ẹ̀ ní Bọ́lá. Àwọn tí mẹ́rin lára l'Amẹ́ríkà ò Bọ́lá Bọ́lá. Àbọ̀lì bẹ́ẹ̀rì ń pọ̀ ògùn. Bọ́lá ta ló sọ pé kò pọ̀ o. Àwọn tá Amẹ́ríkà Bọ́lá. My baby o ṣé Bọ́lá òun pé. 18th of October. Ó ti sọ fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ ibà sí òwe. Happy birthday to you in advance. 18th of October. Lamẹ́ríkà láti máa ṣe òlábàgàrà pé kúnlẹ̀ lágbára lọ. A sì lọ́lá. Èèyàn Sunday mi ọ̀la ní ọ̀gọ́ tí lọ́wọ́. Èkejì sọ pé ilé olókè mi òṣèlú bọ́mọdé ṣeré.
Àgàgà ọmọ ògo.
Sọ pé ilé olókè mẹ́rin o, olókè kìtì
Òkè abábẹ̀ gbẹgbẹgbẹ.
Sọ pé ilé olókè mẹ́jọ, olókè mẹ́rin là ó. Yomi SARS, ọmọ ẹkún dáyọ̀ tó gbáyọ̀ June 21st, 21st of June. Remembrance bàbá ẹ, àwọn làwọn akọrin bẹ̀. Pàtí ẹ, pàtí olówó làwọn bàbá àbá àti làwọn fi ṣe pàtí presidency. Èèyàn yà wọ́n sójà ní àbí ọkùnrin. Ìlànà ilẹ̀ ọ̀sán àwọn ọ̀nà rẹ̀ àwọn òṣèré kókó. Èkejì nílùú Russia. Èkejì nílùú Russia. Ìjọ olókè.
Èèyàn lọ sí bàrà.
Àwọn rọ́ọ̀sì bàbá. Yọmi Ẹ̀kúndà wọ́n ti jíṣẹ́. Odidi ní ogún lé òsèmí ọmọ.
Ìlú Russia o.
Èkejì nílùú Russia. Ọ̀ṣọ́ agogo.
Èkejì nílùú
Russia. Ọ̀ṣọ́ agogo.
Ṣìkòkò. Ẹ jẹ́ ká tẹ̀ra mọ́ṣẹ́.
Ẹ máa dúró rẹ́gbẹ́.
Àfúrà Fẹ́mi Adébáyọ̀ ọmọ tó dábẹ́ mi. Àwọn ọmọ ayé wọ́n ṣiṣẹ́. Àìsàn ọ̀rọ̀ ayé wọ́n gbà wọ́n ní ọmọ ẹ̀jẹ̀. Ẹ̀kú dayọ̀, why you crying? Ẹ̀kú àti dayọ̀ náà. Why you crying? Ẹ̀kú náà lọ́wọ́ yín. FRS Federal Internal Revenue Services. Àwọn ṣe Tinubu. Àwọn SC, àwọn ṣe Tinubu. Èèyàn SC ìmọ̀lẹ́ òkùnkùn. Èèyàn ìyàwó sọ̀rọ̀ ìjà ìrọ̀lẹ́ ọjọ́. Òṣèlú lórí wá tẹ̀ lẹ́nu. Òṣèlú lórí wá tẹ̀ lẹ́nu. Àwọn tó tẹ̀ lẹ́nu tí wọ́n bá ti panu fún ní ìpanu kọ́bílẹ̀ fún àwùjọ. Kọ́kọ́rọ́ ní ìjánu. Wọ́n ní kò sí sọ́kà méjì ní pé. Àwọn ibẹ̀ ìdájì ara o. Ọkùnrin àlejò ojú ẹjọ́ òjò sọ Yorùbá rárá. Ọkùnrin àlejò o.
Èmi náà fẹ́ kọrin fún yín o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.